Hallelujah.
Jẹ́ kí oore ọ̀fẹ́ àti àánú rẹ, Olúwa, kó bà lé mi lórí.
Hallelujah.
Olúwa,
Hallelujah.
mo ké porúkọ rẹ.
Hallelujah.
Jẹ́ kí òjò àánú rẹ, Bàbá, kó rọ̀ sórí ìṣẹ̀dá mi.
Praise the Lord. Hallelujah.
Bàbá
Hallelujah.
Èyí lẹ̀bẹ̀.
Hallelujah.
Bàbá, Bàbá o.
Hallelujah. Ẹ jẹ́ á gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ọlọ́run ìpilẹ̀ṣẹ̀ ohun gbogbo. A gbé ọ ga láàárọ̀ yìí. Ìwọ la yìn lógo fún àánú rẹ lórí ayé wa. Ìwọ la gbé ga. Ẹ̀dùnmọ̀ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Ìwọ kábíyèsí, ìwọ tó ní agbára, ìwọ tí agbára ń bẹ lọ́wọ́ rẹ̀, ìwọ tí ìṣẹ́gun ń bẹ lọ́wọ́ rẹ̀, ọba tó ń pa wá mọ́, tó dá wa sí. A dúpẹ́ fún oore ńlá tó ṣe lónú ayé wa. A dúpẹ́ pé ò ta wá nù, ò sì kọ̀ wá sílẹ̀. A dúpẹ́ fún oore ńlá ìwọ Ọlọ́run. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́ wa. Kábíyèsí, Olúwa gbà yìn. Láàárọ̀ yìí, ìwọ la gbójú wa sókè sí. Láàárọ̀ ìwọ la tọ̀ wá. Láàárọ̀ ìwọ la fẹ́ rí. Ìwọ la fẹ́ rí inú ayé wa. Ìwọ la fẹ́ kó ṣe ìyanu ńlá. Ìwọ la fẹ́ kó dábìrà. Ẹni mọ́ Ísírẹ́lì, Olúwa sọ̀kalẹ̀ wá. Jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó wá sí ìmúṣẹ inú ayé wa. Fi àánú gbà wá. Fi àánú yanjú ọ̀rọ̀ wa láàárọ̀ yìí. Fi àánú ṣe tiwa. Bàbá, dá wa lóhùn. Jẹ́ kí ìyanu rẹ kó ṣẹlẹ̀. Jẹ́ kí ògo rẹ kó tàn. A ó sì máa gbé ìwọ Ọlọ́run ga. A ó sì máa yìn ọ́ lógo. Láé lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ọmọ Ọlọ́run, láti inú ọkàn rẹ ni o. Mo fẹ́ kó gbé Jésù yìí ga sẹ́. Mo fẹ́ kó dúpẹ́ fún oore tí Ọlọ́run ṣe nínú ayé rẹ ni. Téèyàn bá mọ núrò, á sì mọ pé ìdú. Ó ní ká wá sí ẹnu ọ̀nà rẹ̀ pẹ̀lú ọpẹ́. Ọlọ́run fẹ́ ọpẹ́ látọ̀dọ̀ rẹ. Ó ń fẹ́ ọpẹ́ rẹ. Ó ń fẹ́ ìyìn rẹ. Psalm 118 says, "Give thanks to the Lord, for his good, for his love endureth forever." Ó fẹ́ kó àfihàn fún Ọlọ́run yìí. Ó fẹ́ ká gbé Ọlọ́run yìí ga. Láti inú ọkàn rẹ, mo fẹ́ kó yìn sẹ́. Pé Ọlọ́run mi ò mọ̀ ṣeun o. Ọlọ́run mi, mo mọ̀ gbé ọ ga. Ẹni tó ní mí, mo mọ̀ yìn ọ́. Ìwọ tó fi mí sílẹ̀ rí, ìwọ tó kọ̀ mí sílẹ̀. Ọba tó dúró tì mí. Ọba tó dúró ti ayé ẹ tọmọtọmọ tọmọtọmọ tilétilé. Fẹ́ kó gbé Ọlọ́run ga láàárọ̀ yìí, Olúwo ṣeun. Mo fẹ́ kó yin bàbá yìí lógo sẹ́. Jésù yóò ṣe o. Alágbàwí mi ò mọ̀ ṣe. Ọba ńlá o ṣé o. Kábíyèsí o ṣé o. O Jésù o mọ̀ ṣe o. Ìyìn rẹ, Jésù, ìyìn rẹ o. Ìyìn rẹ o. Yóò máa wà lẹ́nu mi títí láé. Ìyìn rẹ, Jésù, ìyìn rẹ. Ìyìn rẹ ni yóò máa wà ní ẹnu mi títí láé. Ìyìn rẹ, Jésù, Ìyìn rẹ, ìyìn rẹ o, yóò máa yẹ mú mi títí láé. Ọwọ́ rẹ dà. O ṣé. Ìyìn rẹ, ìyìn rẹ, ìyìn rẹ ni ó máa yẹ títí láé. Dúpẹ́, jẹ́ kí ìyìn rẹ̀ kúnnú ọkàn rẹ láàárọ̀ yìí. Jésù ṣé o. Dúpẹ́ dúpẹ́. Jésù ṣé o. Gbogbo Olúwa ga, ó dára. Eh, eh, ó dára láàárọ̀ yìí. Gbogbo Olúwa ga, ó dára, alágbára ni. Eh, eh, ó dára. Ó yá, bá mi gbéga, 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 ó dára o. Gbogbo Olúwa ga, ó dára. Eh, eh, ó dára. Ọwọ́ rẹ dà. Ijó rẹ dà sẹ́. Gbogbo Olúwa ga, ó dára. Eh, eh, ó dára. Gbogbo Olúwa ga, ó dára. Kábíyèsí. Eh, ó dára. Gbéga, gbéga, gbéga. Gbéga, gbéga, ó dára o. Gbogbo Olúwa ga, ó dára. Kábíyèsí mi. Eh, eh, ó dára. Eh, ó dára. Eh, ó dára. Òyìgìyìgì Olú ọ̀run. Àtòbàjáyé, ẹlẹ́dàá ohun gbogbo. Gbogbo ayé ló oríkì rẹ. Báwo ni n bá ṣe yìn ọ́? Òyìgìyìgì Olú ọ̀run. Tó bá yáyé, ẹlẹ́dàá ohun gbogbo. Ayé bá mo oríkì rẹ. Báwo ni n bá ṣe yìn ọ́? Alágbára gíga o. Olódùmarè ńlá. Alágbára mi. Ọba ńlá. Ẹ̀rù jẹ̀jẹ̀ létí òkun, bàbá àgbà. Ọba tó sọ̀rọ̀ tí ayé yọ, kábíyèsí. Óyá, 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 óyá. Ọba ńlá, ẹ̀mí mímọ́, kábíyèsí alágbára gíga. Ọba tó tóbi, ẹ̀rù ohun gbogbo, ipá ohun gbogbo. Óyá, óyá, iṣẹ́ kàn ọ́.
Mímọ́. Iṣẹ́ kan alágbára láàárọ̀ yìí níṣẹ́. Mo ní iṣẹ́ kan, Olódùmarè ńlá, ọba tó tóbi. Óyá óyá, pẹ́ ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ̀ ìjọ, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ̀ ìjọ, ìwọ nìkan lọ. Ìwọ nìkan lọ́pẹ́ yẹ, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Asọ̀rọ̀mọyẹ̀ Olódùmarè, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Ọba tó lágbára lórí ohun gbogbo, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Óyá óyá, lórí ọmọ mi, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Lórí iṣẹ́ mi, lórí iṣẹ́ rẹ, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Ní gbogbo ọ̀nà, Olódùmarè, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Asọ̀rọ̀mọyẹ̀ bàbá mi àgbà, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Àpótí ẹ̀rí ńlá Olódùmarè, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Akọ́dá ayé Olódùmarè, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Àbá ẹ̀tí ń bá yí ẹni, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Tó wọlé wá tó kó èrè dé, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Tó wọlé wá tó múre wá, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Àdùnbárẹ̀ Olódùmarè, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Olódùmarè mi, ó ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ̀ ìjọ, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Óyá óyá o. Bàbá mi. Alágbára. Bàbá mímọ́, kò ṣe alágbára o, dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́, yóò ṣe fún ọ. Kábíyèsí ọba gbogbo ayé. Bàbá ẹ ṣé gan. Oyóyóyóyóyó ọba gbogbo ayé. Bàbá ẹ ṣé, ọba tó rí ọjọ́ tó rí ọjọ́ òní, ọba gbogbo ayé. Bàbá ẹ ṣé gan, kábíyèsí bàbá ọba gbogbo ayé. Olódùmarè ńlá, bàbá ẹ ṣé gan, mo dúpẹ́, mo mọ́pẹ́ wá. Bàbá gbogbo ayé. Bàbá ẹ ṣé gan, kábíyèsí ọba gbogbo ayé. Jésù, bàbá ẹ ṣé gan, kábíyèsí ọba gbogbo ayé. Bàbá ẹ ṣé gan, mo mọ́pẹ́ wá bàbá gbogbo ayé. Mo mú ìwà ò bàbá ẹ ṣé gan, mo ronú jinlẹ̀ sábà bá gbogbo ayé. Bàbá ẹ ṣé gan, kábíyèsí ọba gbogbo. Ó yá dúpẹ́, bàbá ẹ ṣé gan, oníkábíyèsí ọba gbogbo ayé. Bàbá ẹ ṣé gan.
Óyá, óyá, óyá o, ọba ẹ ṣé gan. Oníkàbíyèsí ọba gbogbo ayé. Ọba ẹ ṣé gan. Oníkàbíyèsí ọba gbogbo ayé. Bàbá ṣe gan. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tí ò fi ọ́ sílẹ̀. Ọ̀tá fẹ́ kó burú, Ọlọ́run ni ò gbà. Ọ̀tá fẹ́ kó dàrú, Ọlọ́run ni ò jẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa, mo dúpẹ́ fún oore rẹ lórí ayé mi gbogbo. Olúwa, mo dúpẹ́ fún àánú rẹ lórí iṣẹ́ mi ṣẹ́. Ìwọ tí ò fi mí sílẹ̀ fún ìgbà kan rí. Ìwọ tí ò jẹ́ kógun ọ̀tá borí mi. Ẹ o, òun ló bẹ ń gbẹ́rù rẹ. Èwo ló lè gbé? Èwo ló lè ṣọ́nú àwọn ọmọ rẹ? Ẹ o, ṣùgbọ́n aláàbò Góṣẹ́nì, èyí tí ò jẹ́ kí ìbànújẹ́ wọlé tọ̀ ọ́. Tí Ọlọ́run bá ṣe olójú láti rí ohun tí ọ̀tá ń rò, ó yíra ńlẹ̀ ni pé àà, ṣé pé ohun tá ń rò rèé tó ń tì dànù nínú ayé mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ìgbàlà ọkàn rẹ ń kọ́. Ọba tó mú ọ mọ̀nà, ọba tí òjò ṣìnà, ọba tó mú ọ mọ̀nà, ọba tí òjò ṣìnà, ọba tó tún ṣèlérí fún ọ. Ó ń lé bàbá mi, ọ̀pọ̀lọpọ̀ ibùgbé ló wà. Bí kò bá ti ṣe bẹ́ẹ̀, òun ò bá ti sọ fún yín. Ṣùgbọ́n èmi ń lọ láti lọ pèsè àyè sílẹ̀ fún ẹnikẹ́ni tó bá gba òun. Kò sọ pé ẹni tó bá gba òun Jésù gbọ́ lólúwa àtolùgbàlà rẹ̀, òun á padà wá, òun á wá mú ẹni tí ń wà láàyè ní mú yẹn o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbàlà ọkàn rẹ sẹ́, ọba tí ò jẹ́ ń sọnù, ọba tí ò jẹ́ ń ṣìrìn. Ẹni tó ti kú báyìí ní ìsìn ó ti mọ what's up. Hallelujah. Ẹni tó ní Jésù nú ayé ẹ̀ tó ti kú, it's just a matter of time, a matter of time. Ẹni tó ti kú nìsín ó ti mọ what's up. Hallelujah. Ọba tó fún ọ lórí ọ̀fẹ́ ńlá tí òjò sọnù, Jésù mà ṣeun, olùgbàlà ọkàn mi. Jésù ṣeun, kí ni fi san oore yìí fún ọ? Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Sọ fún Jésù láàárọ̀ yìí, Olúwa dárí gbogbo àṣírí mi jì mí. Ẹ̀jẹ̀ rẹ jọ̀wọ́ ẹ̀ṣẹ̀ mi gbogbo. Ẹ̀jẹ̀ rẹ jọ̀wọ́ gbogbo àbàwọ́n mi àti àṣírédè mi. Sọ fún Jésù láàárọ̀ yìí, ẹ̀jẹ̀ rẹ jọ̀wọ́ mí, gbogbo àṣírédè mi gbogbo, kí ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ ẹ́, kí ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ ẹ́. Ẹ o, ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ mí tọmọtọmọ, kó wẹ̀ mí tilétilé. Olúwa da ẹ̀jẹ̀ rẹ lé mi lórí láàárọ̀ yìí. Ẹ̀jẹ̀ tó ta lórí igi àgbélébùú, Olúwa dà lé mi lórí láàárọ̀ yìí. Jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ mí mọ́. O jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ mí mọ́. O màṣá tó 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 lákàyàbá. Orúkọ Jésù, kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ayé rẹ tọmọtọmọ. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí. Ẹ o, mo tẹríba níbi ẹ̀jẹ̀ Jésù. Mo tẹríba níbi ẹ̀jẹ̀ Jésù tí ń ṣàn. Dáríjì mi o, kó pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Fún mi láyọ̀ kí n lè wọjọba ọ̀run. Orúkọ Jésù, Olúwa dárí gbogbo àṣírí mi jì mí. Olúwa dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Olúwa dáríjì. Jésù, Olúwa dáríjì. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Ẹ ká sọ fún Ọlọ́run, Ọlọ́run mo wá. Ṣàánú fún mi láàárọ̀ yìí o. Jẹ́ kí n rí àánú gbà. Àánú rẹ jó wá mi rí, àánú rẹ jó ṣògo lórí ayé mi. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù, bẹ́ẹ̀ kó béèrè fún àánú. Ọba tó ń tú ayé ẹni ṣe lónìí, fi àánú rẹ tú ọ̀rọ̀ mi ṣe. Olúwa fi àánú rẹ gbà mí. Ọlọ́run fi àánú rẹ kó mi yọ láàárọ̀ yìí.
Ọlọ́run, porúkọ Jésù pé Olúwa, jẹ́ kí n rí àánú ńlá gbà. Olúwa, jẹ́ kí n rí àánú ńlá rẹ gbà. Ọwọ́ àánú agbára rẹ kó kàn mí. Ọwọ́ àánú agbára rẹ kó wá mi rí. Ọwọ́ àánú agbára rẹ kó ṣe tèmi fún mi. Porúkọ Jésù, jẹ́ n rí àánú gbà. Olúwa, mo béèrè fún àánú láàárọ̀ yìí. Fẹ́ kí ọ̀rọ̀ mi kó gba ojútùú. Fẹ́ kó mú ìṣòro ayé mi kúrò. Fẹ́ kó mú ìdààmú mi kúrò. Olúwa, fi àánú ńlá gbà mí. Jésù, fi àánú ńlá gbà mí. Ọmọ Ọlọ́run, porúkọ Jésù mi tó wà ní. Àánú Ọlọ́run kó máa bọ̀ wá. Àánú Ọlọ́run kó ṣe tiẹ̀ láàárọ̀ yìí. Àánú Ọlọ́run kó fọ́ ń tiẹ̀ láàárọ̀ yìí. Ọmọ Ọlọ́run, porúkọ Jésù. Olúwa, fàánú ńlá rẹ gbà mí. Bàbá, jẹ́ n ráàánú gbà. Bàbá, jẹ́ n ráàánú gbà. Alágbára, jẹ́ n ráàánú gbà. Jésù, ṣe ìyanu. Ó màkà ta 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 ta. Porúkọ Jésù. Ó yá, porúkọ Jésù sẹ́. Olúwa, jẹ́ n rí àánú ńlá rẹ gbà. Mo fẹ́ kó béèrè fún àánú ńlá. Àánú ńlá tó ń tún orí ẹni ṣe o. Àánú ńlá tó ń tún ayé ọmọ ẹni ṣe. Ó yá, porúkọ Jésù. Porúkọ Jésù sẹ́. Jẹ́ n rí àánú ńlá gbà. Jẹ́ n rí àánú ńlá rẹ gbà. Olúwa, fi àánú ńlá rẹ gbà mí. Jésù, fọ̀rọ̀ mi ayé mi ó ṣe yanu. Mo ní Jésù, fọ̀rọ̀ mi ayé mi ó ṣe yanu. Jésù, fọ̀rọ̀ mi ayé mi ó ṣe yanu. Ayé ti rò mí pin, bàbá mímọ́. Wọ́n ń béèrè pé ìwọ dà. Mo ń fẹ́rẹ̀ bàbá. Fọ̀rọ̀ mi láyé mi ó ṣe yanu. Jésù, fọ̀rọ̀ mi. Láàárọ̀ yìí ni bàbá. Mo fọ̀rọ̀ mi láyé mi ó ṣe yanu. Jésù, fọ̀rọ̀ mi láyé mi ó ṣe yanu. Óyá óyá o, láyé mi ó ṣe gbàdúrà ní. Ṣe yanu kábí lè rí, káyé lè mọ̀ pé mo ní ọ. Fọ̀rọ̀ mi ayé mi ó ṣe yanu. Mo ní Jésù, fọ̀rọ̀ mi ayé mi ó ṣe. Mo ti bá òjò rúkọ. Mo fàyè mi fún wa, bàbá mímọ́ o. Jésù, fọ̀rọ̀ mi ayé mi ó. Ayé mi ó. Jésù, fọ̀rọ̀ mi ayé mi ó ṣe yanu. Mo ní kó gbàdúrà ò wá bẹ́ẹ̀ tó ní ọ́ láàárọ̀ yìí. Ó mà tó gẹ́ o. Ó yẹ ó mà tó gẹ́ lórí ayé mi sẹ́ àṣetì. Àmúbọ́ mà tó gẹ́, Olódùmarè o. Ìtìjú yìí mà tó gẹ́. Jẹ́ kó ohun tí ayé ń sọ yìí kó dákẹ́. Bá mi pa wọ́n lẹ́nu mọ́, Olódùmarè ńlá o. Fíre mi pọ̀tá lẹ́nu mọ́ fún mi. Fíre mi pọ̀tá lẹ́nu mọ́. Gbogbo àwọn tó sọ pé ò lè rí bímọ. Gbogbo àwọn tó sọ pé ò lè débẹ̀. Kó fi ire rẹ pa wọ́n lẹ́nu mọ́. Ohun tó ní kò lè ṣẹlẹ̀ yẹn, tó bá Ṣẹlẹ̀, wọ́n dákẹ́. Ibi tó sọ pé ò lè dé, tó wájú bẹ̀ lọ, wọ́n dákẹ́. Ó yá, ó yá, mo ní Jésù fọ̀rọ̀ mi láyé mi ó ṣèyanu. Jésù fọ̀rọ̀ mi láyé mi ó, ọ̀rọ̀ mi ni bàbá mímọ́ o. Ó yá, ó yá o, Jésù fọ̀rọ̀ mi láyé mi ó ṣèyanu. Jésù fọ̀rọ̀ mi láyé mi ó ṣèyanu. Orúkọ Jésù ní kankan, Olúwa dá mi lóhùn. Ó yá, ṣí ilẹ̀kùn rere mi lónìí. Ní kankan, Olúwa dá mi lóhùn. Ó yá, ṣí ilẹ̀kùn ayọ̀ mi láàárọ̀ yìí. Gbogbo ohun tó jẹ́ tèmi tí ayé mú mọ́wọ́, gbogbo ohun tí ó jẹ́ tèmi tí ọ̀tá gbẹ́sẹ̀ lé, ibi tó yẹ kí n dé táyé ń fà mí sẹ́yìn, ohun tó yẹ kí n ní tí ayé ò fẹ́ kí n rí gbà. Orúkọ Jésù, ẹni tó yẹ kó ṣàánú fún ọ tí ò rí ọ. Orúkọ Jésù sẹ́, Olúwa jẹ́ kí ọ̀rọ̀ mi kó já sí ìyanu láàárọ̀ yìí. Mùkálí anasondo kárìbò kòtàkòtàyàbọ̀. Orúkọ Jésù, Olúwa jẹ́ kí ọ̀rọ̀ ayé mi kó já sí ìyanu láàárọ̀ yìí. Gbogbo ohun tó jẹ́ tèmi máa bọ̀ wá. Gbogbo tó jẹ́ tèmi lórúkọ Jésù, ó yá, máa bọ̀ wá. Ilẹ̀kùn rẹ̀ mi kó ṣí sílẹ̀ fún mi sẹ́. Ilẹ̀kùn ayọ̀ mi kó ṣí. Ah, makunda kuso toto lekele boko paliabo. Ó yá, ọ̀rọ̀ mi kó já sí ìyanu. Matondo kó pẹ́rù ṣeketelebo. Ó yá, ó yá, orúkọ Jésù. Matoto likelebo kaba. Àní gbàdúrà sẹ́ ní orúkọ Jésù. Ọ̀rọ̀ ayé mi kó já sí ìyanu. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Mashiko tó kambrado ṣeketelebo. Àní orúkọ Jésù. Olúwa jẹ́ kí ọ̀rọ̀ mi kó já sí ìyanu. Bá mi ṣe tèmi. Bá mi ṣe tèmi láàárọ̀ yìí. Olúwa ṣe tèmi fún mi láàárọ̀ yìí. Olúwa dá mi lóhùn láàárọ̀ yìí. Ó yá, ṣí ilẹ̀kùn rè mi láàárọ̀ yìí. Ó yá, mú orin lé mi lọ́wọ́ láàárọ̀ yìí. Jẹ́ kí n rí tèmi gbà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Má wò ọ̀la wè ní pé Ọlọ́run lè yanjú ọ̀rọ̀ ẹ lénìí. Kí ohun tó jẹ́ tiẹ̀ kó máa bọ̀ sẹ́. Ohun tó jẹ́ tiẹ̀, kí Ọlọ́run kó mú lé ọ lọ́wọ́. With everything that is yours that Lord Jehovah God to give to you. Ẹ porúkọ Jésù. Ìwọ agbára tí ń dí ayé mi lọ́wọ́. Èèyàn kà tó dúró ti ayé mi. Tí èèyàn bá ti wá sínú ayé, Jésù gbà tán ti bí láyé ti rí ògo. Àfẹn tí ò bá ní ògo at all. If you don't carry any glory, ọ̀tá ìfilẹ̀. Ṣùgbọ́n ẹni tó bá ní ògo, ẹni tó bá tù níbi ibi tó ń lọ láyé, ọ̀tá máa ń dìde sí ni. Ìyẹn nọ́mà nìyẹn. Kó o borí ni, kó o borí ló wá jẹ́ dandan. Pé èèyàn lógo yẹn, èèyàn lọ́yẹ̀wẹ̀, èèyàn ní ọ̀tá dìde sí ẹni yẹn kò sí. Jésù, àjọ tó ti rí ògo rẹ̀ ni ọ̀tá ti sọ pé òun ó pa. Hallelujah. Joseph nígbà tó sọ nípa ògo tó ní, ah, ọ̀rẹ́ rẹ̀, ọ̀rẹ́ ni wọ́n tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọ̀rẹ́ ni wọ́n. Ṣùgbọ́n nígbà tó sọ nípa ògo, ẹ ìwọ ọmọ yìí, nǹkan tó gbèrú rèé, a ó gbé sọ, a sọ lórí ẹ̀. Wọ́n tà sóko ẹrú. Dáfídì nígbà tí Sọ́ọ̀lù rí pé nǹkan dé rèé, ọmọ kékeré yìí ó fẹ́ gba nǹkan mọ́ mi lọ́wọ́, ah, ó yá, ó yá, ó yá, ẹ gbógun tì í. Kò sẹ́ni tó lógo tí ò ní nǹkan ò ní dé. Kọ́lọ́run mú ẹ borí. Ẹ porúkọ Jésù. Ìwọ agbára olùdènà, ìwọ agbára àṣetì, ìwọ ohun àmúbọ́, ọwọ́kọ́wọ́ ìjà ènìyàn lórí ayé mi láàárọ̀ yìí, gbogbo agbára tó bá mi du ògo mi, gbogbo agbára tí ò fẹ́ kí n wọ bí ìsinmi mi lọ, gbogbo agbára tí ò fẹ́ kó ṣeé ṣe, gbogbo ipá òkùnkùn èyí tí ń fari ayé mi sẹ́yìn, gbogbo ipá òkùnkùn èyí tí ò fẹ́ kí rí ayé mi wá kankan, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa láàárọ̀ yìí. Ó mọ̀kálíà, ogun ìdílé tí ń ja ayé mi, gbogbo ọ̀rọ̀ èpè èyí tí ń tẹ̀lé ayé mi kiri, gbogbo ọwọ́kọ́wọ́ èyí tí ò fẹ́ gbà fún mi láyé, ẹ porúkọ Jésù. Ó yá lónìí.
Olúwa tẹrí rẹ̀ bàṣẹ́. Lẹ́kọ̀ọ́ orúkọ Jésù. Makunda katuba ushakaliaba lembredo kundeke prendo sheketelebo. Orúkọ Jésù dáadáa. Jẹ́ kí ogun ayé mi wọlẹ̀. Jẹ́ kí ogun ayé mi wọlẹ̀. Jẹ́ kí ọ̀rọ̀ èpè padà. Jẹ́ kí ohunkóhun padà lórí ayé mi. Gbogbo agbára tó bá mi ń dúró, gbogbo agbára tó ń bá mi ń dúró, gbogbo agbára tó bá mi ń dúró, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹnìkan wà nínú àdúrà yìí, mẹ́kọ̀ọ́ gbàdúrà dáadáa. Gbogbo agbára tó lóun fẹ́ mú ọ kúrò lójú ọ̀nà, èmi ò mọ ohun tó fẹ́ gbà lọ́wọ́ ẹ o, ṣùgbọ́n ohun tán rò ní pé káwọn ẹ yẹ káwọn mú kúrò lójú ọ̀nà. Orúkọ Jésù láàárọ̀ yìí, ẹni tó wò mí sùsù tó fẹ́ gba ààyè mi, orúkọ Jésù sẹ́, ẹni tó wò ọ́ sùsù tó lóun fẹ́ gba ààyè ẹ, ẹni tó wò ọ́ sùsù tó lóun fẹ́ gba ààyè ẹ, gbà ní sẹ́ màá mú ẹ kúrò ńbẹ̀, ìwọ kẹ̀ wàá kúrò. Ó bá sì gbàdúrà dáadáa, wọ́n wọ̀lú ẹ kúrò. Bẹ́ẹ̀ ni, wọ́n ó wọ̀lú ẹ tẹrẹ kúrò ńbẹ̀. Ẹ porúkọ Jésù. Kò ń sọ̀rọ̀ ẹnu lélẹ́yìí o. Màá bú, màá bú, màá ṣépè fún wọn ń tàn. Hallelujah. Ẹ jẹ́ kí n lọ bú wọn kọ́ lélẹ́yìí, àbí kó wọ́ bí ààbò ńlá lọ, kó porúkọ Jésù. Màá sọ pé kó jù mí lẹ̀ ni. Ẹ jù mí lẹ̀ o, ẹ jù mí lẹ̀ o. Èwo ló kàn wọ́n? O ò bá kígbe dọ̀la, àní kí alágbára sọ pé kán jù ọ́ lẹ̀. Ọ̀rọ̀ àṣẹnu. Porúkọ Jésù. Ẹni tó lóun fẹ́ mú mi kúrò lójú ọ̀nà, ẹni tó lóun fẹ́ mú mi kúrò lójú ọ̀nà eré ayé mi, ẹni tó sọ pé ibi ayọ̀ mi kò òun fẹ́ mú mi kúrò ń bẹ̀, ẹni tó ní pé kí n kúrò níbi ìsinmi mi sẹ́, ẹ porúkọ Jésù láàárọ̀ yìí. Ọlọ́run fún mi ní ìṣẹ́gun lórí rẹ̀. Gbogbo ipá rẹ̀ kó bàjẹ́, gbogbo ohun rẹ̀ kó di asán lórí ayé mi. Oya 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 ya makunda katumbrado takaba. Olúbẹ̀ lé ọkọ̀ níbi eré ayé rẹ̀ sẹ́, ní orúkọ Jésù láàárọ̀ yìí. Ẹni tó pọ̀ ní pàtẹ agbára, ó yá mú kúrò pàní kó porúkọ Jésù. Ó yá ó yá ó yá ó yá màṣékété kérébókà màṣékété débókà páyàbá màsótótótótótó lékelébó màsótótótó lékelébó màyékétété légàdá. Ó yá ó yá ó yá ó yá ó yá ó yá, gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Dìde, Ọlọ́run mi, dìde o, dìde, ẹlẹ́dàá mi, dìde o, dìde o, kò gbèjà mi jà, bàbá dìde, Ọlọ́run mi dìde o. Óyá óyá óyá, dìde, Ọlọ́run mi dìde o, dìde, ẹlẹ́dàá mi dìde o, ha, dìde o, kò gbèjà mi jà, bàbá dìde, Ọlọ́run mi dìde o, dìde, ẹlẹ́dàá mi dìde o, dìde, Ọlọ́run mi dìde o, dìde o, kò gbèjà mi jà, bàbá dìde, Ọlọ́run mi dìde. Ọwọ́ rẹ dà? Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́, Ọlọ́run mi. Ó yá, wí bẹ́ẹ̀. Ó yá o. Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́. Ó yá ó yá, Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́. Ọlọ́run mi, ó yá ó yá ó yá, Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́. Ẹlẹ́dàá mi wá gbè mí níjà. Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́ lọ́wọ́ ogun ayé, lọ́wọ́ ìjà ènìyàn sẹ́. Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́ lọ́wọ́ ẹni tó bínú sí ayé mi o láì nídìí. Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́ lọ́wọ́ agbára tó ní kò ní ṣẹlẹ̀ láyé. Bàbá Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́. Gbogbo ipá tó ní òní dé.
Débẹ̀ láyé. Ọlọ́run kó mú wọn kúrò. Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́, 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 wá gbè mí níjà, wá ràn mí lọ́wọ́. Ó di dandan kí ire kó ṣẹlẹ̀ nínú ilé rẹ ni. Wá ràn mí lọ́wọ́, wá ràn mí lọ́wọ́ lọ́wọ́ ìjà ènìyàn. Ìyá zakatakata mòróbàdù soto likelebo mayoko prando shikayaba mayike riba site keteli burota yìí. Wá ràn mí lọ́wọ́, wá ràn mí lọ́wọ́. Wá gbè mí níjà, wá ràn mí lọ́wọ́, wá ràn mí lọ́wọ́, wá ràn mí lọ́wọ́, wá ràn mí lọ́wọ́, wá ràn mí lọ́wọ́. Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́. Ọlọ́run mi, wá ràn mí. Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́. Orúkọ Jésù, ẹni tó ní kí n kúrò lójú ọ̀nà níbi ire ayé mi sẹ́, ẹni tó pinnu ọkàn rẹ̀ pé òun á mú mi kúrò níbi tí mo wà láyé, Ọlọ́run jọ̀ọ́ dì bá ń dìde mọ́. Ìwọ ló lágbára, èmi ò lágbára o. Ìwọ ló ní ìṣẹ́gun lọ́wọ́ ẹ. Ọ̀pọ̀ ìdí tí mo fi tọ̀ wá rèé. Ó na gbogbo ẹni tó ní kó kí n kúrò lójú ọ̀nà, gbogbo ẹni tó ní kò ní ṣẹlẹ̀, gbogbo ẹni tó ní mi ẹ̀ ní débẹ̀, gbogbo májẹ̀mú ìkà lórí ayé mi, ohun tí ayé dà sí mi lára, ohun tí ayé fi wẹ̀ mí. Mo ti ń bẹ́ nìkan sọ̀rọ̀ lọ́wọ́ bẹ́ẹ̀ ni o. Ohun táyé ní kí n tó ní kí n fi wẹ̀ tó gbòdì, ohun tó ní kó fi wẹ̀ èyí tó gbòdì, èyí tó gbógun wọlé, ó yá, ó yẹ, ẹ̀yin ogun ọ̀run, ẹ parẹ́. Ó yẹ gbà mí lọ́wọ́ ìkà ènìyàn sẹ́. Gbogbo ohun tó ní kó fi wẹ̀ yẹn, èyí tó gbòdì, gbogbo ohun tó ní kó fi wẹ̀ sẹ́, èyí tó gbòdì sẹ́, Ọlọ́run ṣẹ́gun fún mi. Ó mà ta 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 di katagabo mo ṣenkarabakatalaba matoko prendo toto likelebo. Ó aṣọ́rẹ́ kiri ní Jésù, aṣọ́rẹ́ kiri ní Jésù. Bó bá ń lọ, kó yà sọ́dọ̀ mi, yà sọ́dọ̀ mi, ó kó ṣe mí lóore. Aṣọ́rẹ́ kiri ní Jésù. Ó yá, ṣíà ẹ̀. Aṣọ́rẹ́ kiri ní Jésù. Bó bá ń lọ sọ́dọ̀ mi, yà sọ́dọ̀ mi, ó ṣe mí lóore. Óyá óyá, aṣọ́rẹ́ kiri ní Jésù, aṣọ́rẹ́ kiri ní Jésù. Tó bá ń lọ, kó yà sọ́dọ̀ mi, àsọ́dọ̀ mi, ó kó ṣe mí lóore. Ó yá, máa bọ̀. Ìrì ayé mi. Óyá óyá, aṣọ́rẹ́ kiri ní Jésù, aṣọ́rẹ́ ńlá ní Jésù. Bó ń bá lọ, kó yà sí ilé mi, àsọdọ̀ mi, ó kó ṣe mí lóore. Óyá óyá ó, aṣọ́rẹ́ kiri ní Jésù, ṣe mí lóore. Aṣọ́rẹ́ kiri ní Jésù. Bàbá mi ò, bó bá ń lọ, kó yà sí ilé mi, àsọdọ̀ mi, ó kó ṣe mí lóore. Ó yá, ìyanu rẹ kó ṣẹlẹ̀, ire rẹ kó dé, ohun tó ti ń dúró dè kó wá kánkán.
Ọlọ́run kó ṣàánú ayé rẹ ni o. Péré kàn ọ́. Kọ́wọ́ rẹ kó tẹ̀, ó yá gbàdúrà. Ai makalia ṣáìdà. Gbogbo tó fẹ́ tú ọ síwò láyé kò gbúdọ̀ ṣẹlẹ̀. Gbogbo tó fẹ́ gbàṣọ lára rẹ, Ọlọ́run mú kúrò. Bó bá lọ, kó yà sáàyè mi. Ẹ sọ́dọ̀ mi o, kó ṣe mí lóore bàbá o, á ṣoore kiri ní Jésù. Mo gbé tèmi dé, aṣoore kiri ní Jésù. Bàbá mi o, bó bá ń lọ, kó yà sọ́dọ̀ mi. Ẹ sọ́dọ̀ mi o, kó ṣe mí lóore. Ìyanu kó ṣẹlẹ̀ nínú ọdún yìí. Ìyanu kó ṣẹlẹ̀ lónìí sẹ́. Ìyanu kó ṣẹlẹ̀ nínú ayé àwọn èèyàn yìí. Ìyanu kó ṣẹlẹ̀ látòní lọ. Alágbára ṣe kankan. Bó bá ń lọ, kó yà sí ilé mi. Ẹ sọ́dọ̀ mi o, kó ṣe mí lóore bàbá, ṣoore kiri ní Jésù. Gbàdúrà. Aṣoore kiri ní Jésù. Bó bá ń lọ, kó yà sọ́dọ̀ mi. Àsọdọ̀ mi ó, kó ṣe mí lóore. Ire mi máa bọ̀. Ire mi máa bọ̀, máa bọ̀, máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa bọ̀. Óyá óyá o, ire mi máa bọ̀. Ire mi máa bọ̀. Bọ̀, máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa bọ̀. Owó mi máa bọ̀. Owó mi máa bọ̀. Máa bọ̀, máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa bọ̀. Óyá óyá o, ire mi máa bọ̀. Ire mi máa bọ̀. Máa bọ̀, máa bọ̀ lọ́dọ̀ mi. Ire ai màkàlíà sẹ́dẹ̀dẹ̀bọ̀. Ire mi máa bọ̀. Ire mi máa bọ̀. Máa bọ̀, máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa bọ̀. Óyá óyá o, ire mi máa bọ̀. Ire mi máa bọ̀. Máa bọ̀, máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa bọ̀. Ẹ porúkọ Jésù yóò ṣẹlẹ̀ sẹ́. Olúwa, mú ìyanu mi ṣẹlẹ̀ láàárọ̀ yìí. Olúwa, jẹ́ kí ògo mi wọlé tọ̀ mí wá. Olúwa, gbogbo tí mo ti ń dààmú lórí, Olúwa, jẹ́ sọ́ di òpin lónìí. Ìwọ ilẹ̀kùn rere ṣí níwájú mi. Ìwọ ilẹ̀kùn ayọ̀ mi ṣí níwájú mi. Ọ̀nà àbájáde mi, Olúwa, là á láàárọ̀ yìí. Ọ̀nà àbáyọrí mi, Olúwa, là á láàárọ̀ yìí. Ẹ porúkọ Jésù, àkókò rẹ̀ mi mọ̀ tó Olódùmarè. Olúwa, gbárí ayé mi fún mi. Mokando sando brando toko bagushagaba. Ẹ porúkọ Jésù, Olúwa, gbárí ayé mi fún mi. Olúwa, jẹ́ kí n wọ bírí ayé mi lọ. Ah, màsíkè tó lágaba. Mo gbọ́ agbára tí ń dààmú mi kó parẹ́ lónìí. Ẹ porúkọ ire kó rọ̀ mí lọ́rùn. Olúwa, mú ọmọ mi ayọ̀ mi lọ. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Ẹ porúkọ ní ipò tí mo wà yìí tí ò tẹ́ mi lọ́rùn. Ipò tí ọkàn mi ò balẹ̀ yìí. Ipò tí ò tó ò jẹ́ kó o ti rí nǹkan tó yẹ kó rí yìí. Olúwa, mú mi jáde nínú ẹ̀. Olúwa, mú mi kúrò nínú ipò tí mo wà yìí. Gbogbo májẹ̀mú tó sí ayé mi mọ́ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ ohun ènìyàn tó ti ayé mi bọ inú ipò tí mo wà yìí. Ọ̀rọ̀ agbára Ọlọ́run fà mí jáde láàárọ̀ yìí. O ò láìkí ẹ̀bọ tó wà ń bẹ̀. O ò fẹ́ wọ́n tì ọ́ bẹ̀. O ò fẹ́ wọ́n mú lé ọ lọ́wọ́. O ò rò bẹ́ẹ̀, ó ti rí bẹ́ẹ̀ o. Wá porúkọ Jésù sẹ́. Àtúnṣe wà lọ́wọ́ Ọlọ́run. Olúwa, mú mi jáde ní ipò tí mo wà yìí. Èmi náà fẹ́ bọ̀. Ẹ fún mi ní òmìnira mi. Ẹ porúkọ Jésù lónìí.
Lọ́wọ́ ogun àti ń jayé mi, lọ́wọ́ tí ò jẹ́ kí n rí àánú gbà. Lọ́wọ́ ipá tí ń fa ire sẹ́yìn lórí ayé mi. Lọ́wọ́ kọ́wọ́kọ́wọ́ tí ń dààmú mi sẹ́. Yesando brado kakayaba. Ó yẹ jẹ́ kí n rí àánú gbà. Ẹ jẹ́ kí n rí àánú ńlá gbà wá. Orúkọ Jésù sẹ́. Ẹ jẹ́ kí àánú kó tó ayé mi wá. Nínú ipò tí mo wà yìí, Olúwa jẹ́ ń jáde. Olúwa jẹ́ ń jáde. Olúwa jẹ́ ń jáde. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Arábìnrin kan bó ṣe kú, bó ṣe lọ́nà, ọ̀rọ̀ tẹ́nìkan sọ, ó ní arábìnrin yẹn sì dààmú dààmú dààmú, ó dààmú láyé ẹ̀. Dàpé wọn mọ̀ fún rere. Ohun tán mọ̀ fún ni pé ó ń dààmú ni. Ó ní bí arábìnrin yẹn ṣe dààmú tó, kò bọ́ ń bẹ́ o. Dàpé wọn rí ohun rere kan sọ pé ó mọ̀, ó gbádùn ayé ẹ̀ náà, ó mílíkì, ìdààmú lọ́mọ̀mọ́. Ṣùgbọ́n mo fẹ́ kó gbàdúrà, èmi náà fẹ́, mo fẹ́ inú ilé tí mo wà yìí, mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun ìran yìí, èmi fẹ́ bọ́ lọ́wọ́ ogun tó ń jayé mi, èmi fẹ́ bọ́. Ẹni tó bá jẹ́ Ìyábọ̀ mẹ́, gbàdúrà dáadáa. Lórúkọ Jésù, mo fẹ́ bọ́. Ọlọ́run, mo fẹ́ jáde. Olúwa, mo fẹ́ jáde. Mo fẹ́ jáde níbi tí mo wà yìí. Olúwa, mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun yìí. Olúwa, mo fẹ́ bọ́ lọ́wọ́ ìdààmú yìí. Ẹ fi ìsinmi fún ọkàn mi. Ẹ fún ìtura sí ayé mi, bàbá. Ẹ jẹ́ kí n bọ́, ẹ jẹ́ n jáde. Ẹ jẹ́ kí n rírí ayé mi gbà. Ẹ mú mi lọ síbi ayọ̀ mi. Ẹ jẹ́ kí orin kó tẹ̀ mí lọ́wọ́. Ẹ gbà tèmi fún mi láwùjọ àwọn èèyàn sẹ́. Ẹ mú mi débi tí mò ń lọ. Ah, màsídà, ayé mi ò gbúdọ̀ ṣìnà mọ́. Ayé ọmọ mi ò gbúdọ̀ ṣìnà mọ́. Ìrìn àjò mi ò gbúdọ̀ ní ìdààmú mọ́. Ẹ gbórúkọ Jésù. Màtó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  Ilẹ̀ gbógun bàgbára Yéṣu dé. Mọ́mọ́ pé Jésù wọ́n ń ṣe lásán ni lórúkọ Jésù. Màá ó ní ilẹ̀ gbógun ọ̀dára Yéṣu dé o. Mọ́mọ́ pé Jésù yóò gbà mí. Mo ní bọ́tà tí ilẹ̀ gbógun bàgbára Èṣù dé. Mọ́mọ́ pé Jésù yóò gbà mí. Ayi màkúrà bá ní bọ́tà tí ilẹ̀ gbógun bàgbára Èṣù dé. Mọ́mọ́ pé Jésù yóò gbà mí. Ó yà sọ bẹ́ẹ̀. Mọ́mọ́ pé Jésù yóò gbà mí. Mọ́mọ́ pé Jésù lọ́wọ́ àìní. Mọ́mọ́ pé Jésù yóò gbà mí lọ́wọ́ àṣetì, lọ́wọ́ àmú. Mọ́mọ́ sọ bẹ́ẹ̀. Ayi màkàlí àti sèkẹtẹ́ríà. Mọ́mọ́ péjẹ ó di dandan wà bọ́ rí dáyàbọ̀. Mọ́mọ́ pé Jésù yóò gbà mí, ó dandan wà jáde. Mọ́mọ́ pé Jésù yóò gbà mí. Mọ́mọ́ pé Jésù yóò gbà mí. Aláṣìírí yóò bò ọ́ láṣìírí. Mọ́mọ́ pé Jésù yóò gbà mí. Ìtìjú rẹ yóò dópin. Mọ́mọ́ pé Jésù yóò gbà mí. Ẹ̀gàn rẹ yóò tán. Mọ́mọ́ pé Jésù yóò gbà mí. Ògo yóò wọlé wá o. Mọ́mọ́ pé Jésù yóò gbà mí. Ìbùkún yóò dé. Mọ́mọ́ pé Jésù yóò gbà mí. Ayọ̀ rẹ yóò wà kánkán o. Mọ́mọ́ pé Jésù yóò gbà mí. Àsọtẹ́lẹ̀ fún rere yóò wá sí ìmúṣẹ. Ayàdàdàdà, ire rẹ yóò wọlé wá. Ayọ̀ rẹ yóò di rẹpẹtẹ o. Ọmọ rẹ yóò dàgbà, yóò yanjú. Ayọ̀ rẹ yóò kún ní gbogbo ọ̀nà. Ìṣẹ́gun ti dé látòní lọ. Mọ́mọ́ pé Jésù yóò bá mi, ó di dandan sẹ́. Mọ́mọ́ pé Jésù bọ́tà tilẹ̀ gbogbo náà dènà. Mọ́mọ́ pé wọ́n ṣe lásán ni, àsọtẹ́lẹ̀ ni. Mọ́mọ́ pé Jésù, torí pé Olúwa sọ pé òun ó tú ẹ ká. Mọ́mọ́ pé Jésù yóò bá mi, yóò dá ibi padà. Mọ́mọ́ Jésù yóò bá mi, bọ́tà tilẹ̀ gbógun. Mọ́mọ́ pé Jésù yóò bá mi. Èmi mọ̀ pé Olùdáǹdè mi bẹ́ẹ̀ láyé, ó ń bẹ́ẹ̀ láyé, ó ń bẹ́ẹ̀ láyé. Èmi mọ̀ pé Olùdáǹdè mi bẹ́ẹ̀ láyé, ó ń bẹ́ẹ̀ láyé síbẹ̀. Ẹni tí gbà mí mọ́ tí tó gbé, ẹni tí ìsùn rárá bọ̀tà tí lẹ́gbógun agbára ṣùdẹ̀. Mọ́mọ́ pé Jésù yóò gbà mí. Bọ̀tà tí lẹ́gbógun agbára ṣùdẹ̀. Mọ́mọ́ pé Jésù yóò gbà mí. Ẹ porúkọ Jésù. Ọlọ́run, ìgbàgbọ́ mi ń bẹ́nu rẹ láàárọ̀ yìí. Mo sì mọ̀ pé wàá gbà mí. Jẹ́ kí ìṣẹ́gun ayé mi dé kójú mọ́ tì mí. Látòní lọ, Olúwa gbà mí lọ́wọ́ ìyà. Olúwa gbà mí lọ́wọ́ ẹ̀gàn. Gbà mí lọ́wọ́ ogun ayé mi, gbà mí lọ́wọ́ ìdààmú mi. Ó ní bí ọ̀tá tilẹ̀ gbógun, bí agbára èṣù dé, ohun tí mo gbẹ́kẹ̀lé rí pé kó o gbà mí nì. Ìdí tí mo fi wá láàárọ̀ yìí ni kó o gbà mí tọmọtọmọ. Ìdí tí mo fi wá láàárọ̀ yìí ni kó o gbà mí tilétilé. Ìdí tí mo wá lórí kó o gbà mí, kó o ṣohun ìyanu, kó o ṣohun ìyanu, kó o mú ayọ̀ mi kún, kó o jẹ́ kí ire ayé mi kó wá kánkán, kó o jẹ́ kójú ti ọ̀tá lórí ọ̀rọ̀ mi. Bá mi pa ẹlẹ́gàn lẹ́nu mọ́. Bá mi pa ẹlẹ́gàn lẹ́nu mọ́ lórí ayé mi. Jẹ́ kí ọwọ́ ọ̀tá kó kúrò, jẹ́ kí ọwọ́ ẹ̀gàn kó kúrò. Olúwa, fún mi ní ìsinmi mi, bàbá.
Jẹ́ kí oore rere kó tẹ̀ mí lọ́wọ́, jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀. Olúwa, bá mi dá wọn lóhùn àwọn tí ń béèrè. Olúwa, bá mi fèsì fún wọn níbi tó ti ń béèrè. Níbi tó ti ń béèrè pé àìwọ ń kọ́. Olúwa, bá mi dá wọn lóhùn. Olúwa, bá mi dá wọn níbi tí ayé ti ń béèrè pé ògo mi dá, bá mi dá wọn lóhùn. Fìrè mi dá wọn lóhùn, fi àṣeyọrí mi dá wọn lóhùn. Fìbùkún mi dá wọn lóhùn. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ibi ìtìjú, Olúwa sọ di ògo fún mi. Pọ́tífà, mo ní ìgbàgbọ́ pé yóò pàdé Jósẹ́fù nínú ibẹ̀ yẹn. Pọ́tífà, ìjọ tó ń sọ tí Jósẹ́fù di prime minister, òun náà máa wà ń bẹ̀. Òun náà fojú rí, ọmọ tí mo máa sọ sẹ́wọ̀n rí náà ló máa dọ̀gá lé mi lórí báyìí níbí. Mo mọ̀ pé yóò yíra ńlẹ̀ ìjọ yẹn ni pé, ha, má bínú. Olúwa, dá mi lóhùn, fi ìyanu mi dá mi lóhùn, fi ìyanu mi dá wọn lóhùn, jẹ́ kán mọ̀ pé o wà pẹ̀lú mi. Jẹ́ kí wọ́n ayé kó mọ̀. Oh, Masaida kula paori saida. Jẹ́ kán mọ̀ pé ìwọ dúró tì mí. Oh, jẹ́ kán mọ̀, jẹ́ kán mọ̀ pé rí ayé mi pé o wà pẹ̀lú mi. Oh, jẹ́ kán mọ̀ pé o wà pẹ̀lú mi, bàbá. Jésù ṣe. Hallelujah. Ogun èṣù ṣá. Hallelujah. Ogun èṣù wó. Hallelujah. Hallelujah. Ìṣẹ́jú 4 ló kù. Hallelujah. Ogun èṣù wó. Owó lulẹ̀. Hallelujah. Ogun èṣù ṣá. Hallelujah. Ogun èṣù wó. Hallelujah. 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 Ogun èṣù ṣá. Hallelujah. Ogun èṣù wó. Hallelujah. Ogun èṣù ṣá. Hallelujah. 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 Ogun èṣù ṣá. Hallelujah. Ogun èṣù wó. Hallelujah. Ogun èṣù ṣá. Hallelujah. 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 Ogun èṣù ṣá. Jẹ́ kí n gbàdúrà fún ọ. Ọba tó pọ̀ nípa àti agbára, gbé ọ̀gá láàárọ̀ yìí o. Ìwọ tí ire ń ṣàn lọ́wọ́ rẹ̀, tí àánú dájú. Ìwọ tí ògo wà lọ́wọ́ rẹ̀. Ìwọ tó sì ní ipá àti agbára. Jésù, lónìí nínú ayé àwọn èèyàn yìí, mo fẹ́ kó o bú jáde. Gbogbo ohun tí ọwọ́ wọn lé láti kán fẹ́ fọwọ́ kàn láti mú, Olúwa, mú wọn bá wọn mọ́. Ìròyìn ayọ̀ yóò ṣẹlẹ̀ lórí ayé yín láti sísìn lọ. Alágbára tí ń dí ayé ẹni lọ́wọ́, èyí tí ò jẹ́ kí ìyanu ṣẹlẹ̀ lónìí, lórúkọ Jésù, kó wọlẹ̀ láti sísìn lọ. Kẹ́ ẹ bá ire pàdé, mo ní kẹ́ ẹ rí ire, kí ọwọ́ yín kó tẹ ire lórúkọ Jésù, kẹ́ ẹ débi ire. Ohun tẹ́ ẹ ń retí kó wá kánkán, ohun tẹ́ ẹ ń béèrè fún kó ṣẹlẹ̀, ohun tẹ́ ẹ ń gbàdúrà fún kó wá kánkán. Ọwọ́ olóore kó kàn yín, ẹ ní bá tìjú jáde. Ìyanu ni yóò ṣẹlẹ̀, ògo yóò sì dé, ẹwà Ọlọ́run yóò bò yín, ohun ẹ̀gàn yóò tàn láti ṣiṣẹ́ lọ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ìwọ arábìnrin yẹn tí Ọlọ́run fi ọjọ́ kún ọjọ́ rẹ, Mo gbàdúrà lórúkọ Jésù, ìyókù ò ní lò nínú ìyà, ò ní lò nínú ìtìjú, ò ní lò nínú ẹ̀gàn, ò sì ní lò nínú àṣetì. Ó bọ́ lọ́wọ́ ogun yìí o. Ó yá, lọ ṣe rere. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Ẹ ká fi sọ́kàn pé àdúrà yìí, 11 o'clock, by God's grace, I don't know. Okay, maybe our pastor will take on that 11 o'clock prayer today. And also let us put in mind that this Saturday is the last day for the prayer. Bring your prayer request. Write your prayer request. Bring that your prayer request to that meeting, and we're going to agree upon that prayer. A máa jọ fohùn ṣọ̀kan lórí ẹ̀. Ó ní tó méjì bá fohùn ṣọ̀kan nígbà tí máa fi padà wá, wà á ní ẹ̀rí ohun gbogbo kọ́lẹ̀, and we agree together on it, on every request. And also, by God's grace, Saturday, because of our prayer, because it's, if in London time, it's going to be 2 and the program is 6. So I think it's more close, we are too close to for 6, and so let's see what I'm going to do in the morning. Bóyá òru máa fi ti Friday, Saturday ṣe, so ìrọ̀lẹ́ á lè wà. So please let us know. Bóyá that mean it's going to be around maybe àárọ̀ Saturday, so ti ìrọ̀lẹ́ á lè jẹ́ ẹ̀yin tẹ́ wà lamẹ́ríkà, á lè jẹ́ bí òru ọ̀dọ̀ yín, bóyá bí one around this time also. So I was able to get ready for the program in the evening. So because it's oh two are too close, 2 to 6. Hallelujah. The Lord Jehovah God will help us in Jesus' name. And also this is a month that also I'm going to, okay, let me, this is the first week of this month. Okay, maybe today I'm going to be back again. Please get your notification and pray. The first week we anoint our head for those that be a blessing to support the work of God. And I'll probably do that on Saturday in the morning. And the Lord Jehovah God will bless you. You can do that. Go in our website, go in on use Cash App, PayPal to be a blessing to the work of God. Make sure that if you have time, make sure you are there. If you are in the area, don't let me say if you have time, you find time. If you are in the area, make sure you be in that program at Betton Community Center. Go to our website. No, go to my own page on Facebook. You will see the address there. I think our brother is posting the address. Let's just make sure we are there, and the Lord Jehovah God will do something great in your life. K'Olúwa kó yẹ omi ẹ sí mímọ́. Agbára Ọlọ́run kó wọnú omi ẹ lọ. Kómi ẹ kó mú ìyanu wá. Kí ìyanu kó ṣẹlẹ̀. Jésù Kristi Olúwa wa. Àmín, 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 àmín lórúkọ Jésù. Hallelujah. See you. God bless you. Bye bye. See you. God bless you. See you in the evening or tonight. By God, just get your notification ready. Check the paper. No, check the speaker. Check the Akoko Ayomi and see whether you have notification if I'm live back again today. The Lord Jehovah God will bless you. God. Bye bye.